Ticket is being collected. Collect your ticket. Collect your belongings.
Gbogbo tó kọ́ máa ṣe nílé leléyìí o. Wọn ò ní ṣe léyìí. Eléyìí ò cost anything nísìn. But àwọn tó ń kówó jẹ, wọn ò ní jẹ́ kó ráyè ṣe lé ní Nàìjíríà. Sórí check weight ẹ̀ fún ẹni gbogbo information tó need. KOIKIMEDIA, bringing the world closer to your doorstep. 2nd of July 2025.